Àwọn gómìnà kọ́ ló wà nídìí ọ̀wọ́ngógó oúnjẹ o, Gómìnà AbdulRazaq ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ yìí, Abdulrahman AbdulRazaq, ti fún ọ̀jọ̀gbọ́n Adéríbigbé lésì ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe àwọn gómìnà ìpínlẹ̀ ló wà nídìí ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n náà ṣe fẹ̀sùn kàn wọ́n. Ṣáájú ni ọ̀jọ̀gbọ́n Adéríbigbé ti bu ẹnu àtẹ́ lu àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí pé àwọn ni wọ́n wà nídìí ìnira táwọn aráàlú ń kojú báyìí, pàápàá jùlọ lórí ọ̀wọ́ngógó oúnjẹ. Ó sọ pé bí olè gbé olè gbà á ní ọ̀rọ̀ ẹ̀kúnwó owó orí epo bẹntiróòlù tíjọba àpapọ̀ kéde pé àwọn yọ, tí wọ́n sì ń san fún àwọn gómìnà lóṣooṣù, èyí tó fi jẹ́ pé àwọn gómìnà gan ló wà nídìí ọ̀wọ́ngógó oúnjẹ. Nígbà tó ń fèsì lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù kejì yìí, olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà AbdulRazaq, Alhaji Bashir Adigun, ní ọ̀rọ̀ tí Adéríbigbé sọ nípa ọ̀wọ́ngógó oúnjẹ léyìí tó di ẹ̀bi rẹ̀ ru àwọn gómìnà ya òun lẹ́nu, àti pé òun kò mọ̀ pé ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ ìwé lè máa sọ̀rọ̀ báyìí. Adigun ní ṣé Adéríbigbé ti gbàgbé pé láti àsìkò tí àjàkálẹ̀ àrùn COVID-19 ti ṣẹlẹ̀ ní ọ̀wọ́ngógó oúnjẹ ti bẹ̀rẹ̀. Ó ní lásìkò yìí ni àwọn àgbẹ̀ kò ti ní àǹfààní láti lọ sínú oko, àwọn tó wà nínú oko kò lè kó oúnjẹ lọ sí ọjà lọ tà. Lásìkò tí wọ́n tún gbé owó tuntun jáde, ìṣòro mìíràn tún dé bá àwọn àgbẹ̀, èyí tó mú kí ọ̀pọ̀ wọn padà sí ìlú ńlá tí wọ́n sì ń lọ gun ọ̀kadà tí wọ́n pa iṣẹ́ oko tì pátápátá. Ó tẹ̀síwájú pé ṣé Adéríbigbé kò mọ̀ pé ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí wà lára ohun tó ṣe àkóbá fún oúnjẹ ní Nàìjíríà ni, tí wọ́n sì tún gbé oúnjẹ lọ sí àwọn ìlú àmúlétì wa léyìí tó mú kí oúnjẹ wọ́n gógó. Ó ní ọ̀pọ̀ ìgbà làwọn agbébọn máa ń lọ ká àwọn àgbẹ̀ mọ́nú oko wọn tí wọ́n á jí wọn gbé, tí wọ́n á sì máa béèrè owó ńlá tàbí kí wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ míì, léyìí tó ṣokùnfà ọ̀wọ́n gógó oúnjẹ lásìkò yìí. Fún ìdí èyí, àwọn gómìnà kọ́ ló jẹ̀bi ọ̀wọ́n gógó oúnjẹ. Ó ní wọn ò lọ́wọ́ nínú ọ̀wọ́n gógó oúnjẹ tó gbilẹ̀ lásìkò tá a wà yìí rárá, gẹ́gẹ́ bó ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.